Mi ni Adéwálé Alébíoṣù, the one and only you do watch on your screen, tí gbogbo yín máa ń wò bí babaláwo yẹn, tí mo dẹ̀ kí n ṣe babaláwo. Ó ṣáà ti mọ̀ Alébíoṣù ni àwo lójọ́, àwo lólùpẹ̀nà. Èmi gangan ní fún olókun àbígáwó létí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rí. Ìyẹn kọ́ la bá wa. Ẹ̀rín mi ń jágìn, ẹ̀rín mi ń jágìn.
Gbogbo àwọn èèyàn máa ń wò babaláwo, ẹ̀rẹ̀ tí ṣèṣe babaláwo lójú ayé náà.
Ẹ mo kàn fẹ́ kí n show identity mi kí wọ́n lè mọ̀ pé Alébíoṣù náà ṣì ni. Nǹkan tó gbé wa débí náà ni èrè àsàlátù Aláyàndé Kabiru, tó jẹ́ pé èèyàn tó dá sí mi, jẹ́ pé mi ò mọ bí mo ṣe lè sọ̀rọ̀ yẹn tán. Kò yẹ kí n wà ń bí lẹ́nu, mo kúrò location, mo ní èrè àsàlátù, mo gbọ́dọ̀ wà ń bí. Mo ní àwọn èèyàn mi ní à iṣẹ́ tí mo fẹ́ ṣe, mo ní màá dé, màá padà wá ṣe, torí mo rántí nǹkan kan ṣẹlẹ̀ sí mi láìpẹ́ yìí. Mo lọ ṣiṣẹ́ kan lóṣogbo, wọ́n wá yìnbọn fún mi lẹ́sẹ̀
Wọ́n yìnbọn mọ́ babaláwo.
Lẹ́sẹ̀, ìbọn yẹn dẹ̀ bà mí. Ó máa ń ṣẹlẹ̀ lọ́ọ̀ ilé epo náà. So ó nípa tí èrè àsàlátù kó ńgbà tó rí ẹsẹ̀ mi pé á Alébíoṣù, how come? Níwẹ̀ nídìí iṣẹ́ wa, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ó nípa tí wọ́n kó pé kí n gbà kí n lọ fi tọ́jú ara mi. So mo gbọ́dọ̀ wà níbí lẹ́nìí. Wọ́n jẹ́yàn dáadáa, mo ti wà òkè. Ẹ lóòótọ́, nínú iṣẹ́ mi, babaláwo àwọn èèyàn mọ̀ mí sí, ṣùgbọ́n lójú ayé, àáfà Ọlọ́run, wòlíì Ọlọ́run ni mí. Inú mi dùn gan nítorí pé mi ò gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Tí ẹ bá lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, àwọn ọmọ wọn ò ń fi bẹ́ẹ̀ gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n máa ń padà tún sọ́fà ni. But èrè àsàlátù wá jókòó, ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ṣe yẹn, ó gbọ́gbọ́n gan. Wọ́n dẹ̀ jókòó, wá rò pé àwọn bandmen yìí náà, tó bá tàkòkò kan, ó yẹ kán lè ní nǹkan tí wọ́n máa tọ́ka sí níwọ̀nba àgbà tán fi sin àwọn. Mi ò tí ì rírí. In fact, mo tún gbé kudos fún wọn. Mi ò mọ mo ṣe lè sọ. Ọlọ́run á dẹ̀ túbọ̀ gbé wọn ga lórí tí wọ́n ṣe yìí. Inú mi dùn sí nǹkan tán ṣe gan o. Mi ò mọ bí mo ṣe lè sọ tán, ṣùgbọ́n Ọlọ́run mọnú mi. Èrè àsàlátù, nítorí ohun tẹ́ ẹ ṣe yìí, Ọlọ́run á túbọ̀ gbé yín ga, Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín, torí pé ifá kan ṣáà ìbínú tí ń bá pọ̀fọ̀ sí ọ̀rọ̀ àfà. Mo ní adá fún yín, torí pé ifá kan sọ wípé àgbààgbà hàn hàn ní mẹ́fú ọlọ́yẹ ó ló gbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ rẹ̀ barisa dífá fún bàbá mi Ọ̀rúnmìlà. Bàbá mi ń fẹ́ nara ẹ̀dá gba àbá, ó ń fẹ́ nara ẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó ní báwo ni gbogbo tó wù yóò ṣe máa ṣe àbámọ́dá kan ní dá tiẹ̀ kó má ṣe. Èyí tí mo sọ fún èrè àsàlátù Kàbírù Aláyàndé lẹ́nìí, á dẹ̀ mọ́ lórí, á ga lówó, á ga lẹ́mìí gúngùn, á ga ní gbogbo nǹkan lé ayé yìí, kò dẹ̀ ní ṣánkú. Bí mo ṣe sọ yẹn ló máa rí o, torí pé olúgbògi àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀rẹ̀ tí ń wọ́ bí omi, ọkùnrin àjàǹtẹ̀rẹ̀ tí wọ́ tolúfà lẹ́yìn pẹ́ẹ́nu ló dín wá sí egún gbàtẹ́gùn sunkún pọ̀n wò láṣẹ lẹ́nu. Ifá ló dandan kí n láṣẹ lẹ́nu. Èyí tí mo wí yẹn á dẹ̀ rí bẹ́ẹ̀, torí téyín iwájú bá gẹ̀rùn tèrìgì àgbà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Adéwálé Alébíoṣù. Èmi náà nìyẹn tí wọ́n sọ pé máa sáàgùn, máa jáàgùn, máa lóògùn, máa dán ògùn. Ó ṣàtìrì àwọn máa tún ríra. Ó ṣe o. Heritage TV o online ní YouTube ló wà. Ó jẹ́ ibi tí mo máa ń sábà wò ní tèmi, nítorí pé wọn ò fi àṣà Yorùbá, wọn ò fi ṣeré. Wọ́n ń gbé àṣà Yorùbá lárugẹ, wọ́n ń gbé ẹ̀sìn lárugẹ, wọ́n ń gbé gbogbo nǹkan lárugẹ, nítorí pé káwọn èèyàn lè mọ̀ pé heritage, ohun tí wọ́n ń pè lẹ́rítéjì, ó yẹ kó yé gbogbo yín náà ní àjogúnbá ni, ohun tí a máa jogún àti ohun tá a ti jogún àti tá a fẹ́ jogún bá. Mo gbà ládùú alẹ́ iṣẹ́ yóò ní jóná o, á túbọ̀ máa rò.